Mi wá ẹni tí yóò rà á, mo fẹ́ ta oyún inú mi. Ọmọbìnrin kan, Chinasa, tó lóun kò mọ bí òun yóò ṣe tọ́jú oyún tí òun ní tàbí bí òun yóò ṣe tọ́jú ọmọ tí òun bá foyún ọ̀hún bí, ti rìn lọ sílé ìwòsàn ńlá tìjọba àpapọ̀ nílùú Àbújá pé òun fẹ́ ta oyún inú òun o, ẹni yòówù tó bá fẹ́ rà á, òun ṣetán láti tà á fún un. Kì í ṣe pé bóyá ẹnìkan ló mú ọmọbìnrin náà lọ o, fúnra ẹ̀ ló fẹsẹ̀ ara rìn lọ sí National Hospital tìlú Àbújá. Ó sì sọ fáwọn tó wà níbẹ̀ pé òun kò bá ohun méjì wá o, òun fẹ́ ta oyún inú òun ni. Ǹjẹ́ kí ló dé? Chinasa ní kò sí owó tàbí ọgbọ́n kankan tí òun lè dá láti bí oyún yìí láyọ̀ àti àlàáfíà nígbà tí òun lóyún kò rí oúnjẹ jẹ, tóun ò sì lówó ọsibítù. Ọmọbìnrin náà ní àṣìṣe lòun ṣe tí òun fi lóyún, kì í ṣe pé oyún náà wu òun láti ní tàbí pé òun múra ẹ̀ sílẹ̀. Eré gele ẹ̀ẹ̀kan tí òun ṣe ló di wàhálà sóun lọ́rùn ní ìpínlẹ̀ Imo. Òun kò sì lè dúró sọ́dọ̀ àwọn òbí òun tí wọn kò ní kinní kan lọ́wọ́ pé kí wọ́n máa bá òun tọ́jú oyún. Nítorí ẹ̀ lòun ṣe bá ọ̀rẹ́ òun kan sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ pé kó jẹ́ kí òun wá bá òun, bóyá òun tilẹ̀ lè rí iṣẹ́ kan láti ṣe láti máa fi jẹun tí ebi yóò fi kúrò nínú ọ̀rọ̀ òun, tí òun yóò sì lè rí òun fi tọ́jú oyún náà títí tí òun yóò fi bí i. Ṣùgbọ́n Chinasa ní òun kò tí ì lo ọjọ́ púpọ̀ níbi tí òun dé sí lẹ́kọ̀ọ́ tí nǹkan míì fi ṣẹlẹ̀ sóun. Ó ní níṣe làwọn táǹkàṣù wó ilé tí ọ̀rẹ́ òun ń gbé, nígbà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí dárúkọ iye owó tí àwọn yóò fi gba ilé tuntun. Ọ̀rẹ́ òun ní kódà kí wọ́n ta òun, kò sí bí òun ṣe lè rí owó bẹ́ẹ̀. Nígbà tó sì rò ó pápápá ló ní kí àwọn máa lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ àgbà kan tí òun wà nílùú Àbújá. Ó ní ohun tó sọ òun di èrò Àbújá rèé pẹ̀lú ọ̀rẹ́ òun. Chinasa ní bí wọ́n ti ń jókòó pé kí àwọn fi ọkàn balẹ̀, níṣe ni láńlọ́ọ̀dù àwọn bẹ̀rẹ̀ wàhálà tirẹ̀ tó ní èrò ti pọ̀ jù nínú yàrá tí àwọn ń gbé, àfi kí àwọn kó jáde. Eré ni wọ́n pe ọ̀rọ̀ náà, kò sí ẹ̀bẹ̀ tí àwọn kò bẹ onílé náà, àfìgbà tó lé àwọn jáde ní kálukú bá gba ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀, lòún bá dẹni tó rìn kiri Àbújá. Ó ní obìnrin aláàánú kan lórí òun tó fún òun ní ₦500, ìyẹn 500 náírà, ló wá sọ fóun pé bí òun ti rìn kiri yìí kò dáa, òun lè kú kí ọmọ inú òun náà tún kú, pé kí òun wá sí ọsibítù náà kí òun wá sọ gbogbo ohun tó bá wà lọ́kàn òun fún wọn, bóyá wọ́n lè rí ẹni tí yóò ràn òun lọ́wọ́. Ìgbà tí àwọn ará ọsibítù béèrè pé kí ló wà lọ́kàn ẹ̀, ló ní kò sí ohun tó wà lọ́kàn òun ju kí òun ta oyún yìí lọ. Ó ní bí òun bá ta oyún, ẹni tó bá rà á yóò ṣàtọ́jú òun títí òun yóò fi bí i, òun yóò sì rí owó fi tọ́jú ara òun náà. Tí òun bá sì ti bí i, kí ọlọ́mọ gba ọmọ rẹ̀ ni, bó bá sì fẹ́ kí òun bá a tọ́ ọ débì kan, òun yóò ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ náà sọ sí àwọn ọlọ́sibítù lẹ́nu, ó sì buyọ̀ sí i. Ẹnìkan ló fẹ́ ta oyún tó ní yìí, òfin kò faramọ́ kí ẹnìkan bímọ kó tà á, ṣùgbọ́n ṣé ẹni tí kò rí owó oúnjẹ yìí lè bímọ náà ní àlàáfíà báyìí bí? Bó bá sì bí ní àlàáfíà, báwo ni yóò ṣe tọ́ ju gbogbo rẹ̀ lọ? Kì í ṣe pé Chinasa fẹ́ ṣe kí náà lọ́nà tí kò bá òfin mu. Èyí ló ṣe jẹ́ ọsibítù ìjọba àpapọ̀ ló wá. Kí ni wọn yóò ṣe sírú ọ̀rọ̀ náà? Lóòótọ́ làwọn ọlọ́pàá wá mú un sọ́dọ̀ láti gbọ́ ti ẹnu rẹ̀, ṣùgbọ́n ohun kan náà ló ń tẹnu mọ́. Ó ní kí wọ́n bá òun wá èèyàn sẹ́ẹ̀, òun fẹ́ ta oyún inú òun ni.